Síwájú kẹ́ tó jù wọ́n lọ, wọ́n ní ẹ tó jù wọ́n lọ. Wọ́n ní kẹ́ wá fi ẹ̀mí gígùn àti àlàáfíà lò gbogbo tẹ́lò láyé. Wọ́n ní bó ṣe máa rí ní àmín. Wọ́n ní baálé ọkọ̀ ló ń ṣàdúrà yìí, wọ́n ní gbogbo àwa tá a wà ń bí. Wọ́n ní bó ṣe lè wù ká kéré tó. Wọ́n nígbà tí àwọn bá ń lọ sí òkè, wọ́n ní àwa náà máa wà níbẹ̀ tí ó máa sọ̀tún ẹ̀ pé ọlọ́ọ̀lọ́ọ̀ náà wà yìí nígbà náà. Wàláhì, òjú ló dẹ̀ ṣe rí nù. Àwa náà ò ní dúró sójú kan. Àwọn bàbá wa kábíyèsí òwúrọ̀ làwọn á tún gun òkè ju ibi tán tó wà yìí lọ. Àti bàbá wa olówòrò àti gbogbo àwọn èèyàn tó wà níbí. Wọ́n ní ẹ̀mí gígùn àlàáfíà ara àwọn fi tọrọ fún ní kálukú wa bá ní fàìsàn ló gbà. Wọ́n ní bó ṣe máa rí nù. Wọ́n ní bàbá wa kan wà lókè ń bí. Wọ́n ní tí wọ́n jẹ́ àgbà olórin. Wọ́n ní tí wọ́n ń pè ní ọ̀gá wa Alhaji Wasiu Alabi Pasuma. Wọ́n ní tí wọ́n sì tó máa lọ sókè sí i. Wọ́n láwọn ìyá tí wọ́n jẹ́ kí lè dáa tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yín. Bẹ́ẹ̀ ni pé wọ́n máa lọ òkè ni. Bẹ́ẹ̀ wọ́n ní wọ́n lè gbàlájì sókè. Táwọn náà fún un sí, tán fún un ní àdúrà sí. Wọ́n ní gbogbo àtàwọn bí náà òkè ni. Àmín. Àti ọmọ àti Ọlọ́run ẹ̀mí mímọ́. Àṣẹ. Bàbá. Ẹ má bínú bàbá, ẹ dákun, ẹ balẹ̀ kí ni ẹ fún wọn yín? Ẹ ti sọ̀rọ̀ lóde díẹ̀ ti dùn. Ẹwù dúdú. Bàbá, ẹ jẹ́ nǹkan yìí sí kámẹ́rà tó ráyè ti lé ayé social media ńlá wa èmi ní ẹkọ. Ìyá ìyá wọ́n ti lọ pé ẹ kó bí 50,000 náà. Ayé ti lé, ayé lé kábíyèsí. Ayé lé. Bàbá kò wù yín ká ẹ fún mi ní nǹkan kan. Bẹ́ẹ̀ ó wà ní mọ́tò ó sábò mọ́ báàgì sí.
Ìyá má búlọ̀kù wa.
Ọ̀dà sà.
Adúpẹ́ ẹ ní orúkọ iléeṣẹ́ Bíbí Media Concept, a fún bàbá wa High Chief Surajudeen Awomade Miyaki, baálé olúborí ọdún fáwọn Òṣùkí, ní àmì ẹ̀yẹ láti BMC. Bàbá, kì í ṣàkọ́kọ́ nílé, kò lè ní jẹ́ ìgbẹ̀yìn. Ibi tí a jọ ń wò táwọn fojú sí ní àṣẹ àwọn alálẹ̀ ẹ̀ débẹ̀, ẹ̀ wà ní débẹ̀ tán kẹ́ kú lójijì. Ẹni tó bá dáa ló máa ń fojú kan rí lọ, wọn ò ní fa burú lọ yìí ẹ gbà.
Ìyá wa lẹ́sìn náà ní àwọn fẹ́ sọpọ́tì baálẹ̀. Irọ́ MC ní à.